Kàngó kàngó làgògò máa ń ró dìgbẹ̀dìgbẹ̀ báyìí lòun akèrègbè tó bá ti di aago 2 gẹ́ẹ́rẹ́gẹ́ ní ìkànnì tẹ́wà yìí, ìkànnì Impact Business Radio 92.5 FM, àmútajérò ètò àjọrò òun náà lẹ́ẹ̀mọ́ gbọ́. Ètò àjọrò ní ètò tí àjọ The Ribat Group TRG tí wọ́n ṣe alágbàtà ẹrù rẹ̀ láti máa ṣí wa létí, láti máa là wá lọ́yẹ̀, láti jẹ́ ká mọ nǹkan tó tó kàn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ àtúntò orílẹ̀-èdè Nàìjíríà. Wá wò ó látẹ̀yìnwá, báwo làná ṣe rí, báwo lòní ṣe rí, báwo lọ̀la ó ṣe rí. Àjọ The Ribat Group ni wọ́n ń pè fún àtúntò bí orílẹ̀-èdè yìí ó ṣe dáa, tó sì jẹ́ pé lọ́sọ̀ọ̀sẹ̀ òun náà la máa ṣe kí ni o, la máa ń nà ń bẹ́ẹ̀ tá a máa ń ṣàlẹ̀ fúnra wa ìgbésẹ̀ tó kàn tí wọ́n ti gbé. Lónìí, pẹ̀lú ògo Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká gbáradì dáadáa, ká jókòó, ká sì tẹ́tí, nítorí pé ohun tá a tún fẹ́ gbé ẹ̀wò lónìí ó ṣe pàtàkì, ó ṣe kókó, ó kan ara lé, ó kan ara oko, ọkọ̀ ọkùnrin, ọkọ̀ obìnrin o, ọkàn Yorùbá, ó kọ ọmọ Haúsá, bẹ́ẹ̀ ni ọkàn Ìgbò. Orúkọ tèmi ni Túnjí Adéyẹfà. Lórí ètò lónìí, kí ni tá a fẹ́ gbé yẹ̀wò? Ó ní níbo ni àjọ TRG, The Ribat Group, ibo ni wọ́n bá iṣẹ́ dé lórí ìgbìyànjú wọn láti jẹ́ kí orílẹ̀-èdè yìí kó di àtúntò? Ǹjẹ́ àtúntò tí wọ́n ń pè fún yìí àtàwa míì tá à ń pè fún àtúntò, ǹjẹ́ ààrẹ wa yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ǹjẹ́ wọ́n ṣetán láti ṣe bí? Ǹjẹ́ wọ́n lè ṣe é lásìkò títí wọn? Ǹjẹ́ tí wọn ò bá tiẹ̀ wá ṣe lásìkò tiwọn, yálà lẹ́yìn ọdún 4 àbí lẹ́yìn ọdún 8, ǹjẹ́ ààrẹ lòmíì tó tiẹ̀ tún lè wá látàpá abòmíì tó náà sọ pé ń tọkàn tó ń fẹ́ ṣe rèé tá a bá mì sí rẹ̀ báyìí? Tọ́, ǹjẹ́ àwọn tá a ní lásìkò yìí, pàápàá jùlọ àwọn aṣòfin, ilé ìgbìmọ̀ aṣòfin kékeré àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ǹjẹ́ wọ́n ṣetán láti gbé ìgbésẹ̀ lórí àbájáde tó bá ti bi ìgbésẹ̀ tí àwọn àjọ The Ribat Group yìí tí wọ́n ń gbé? Èyí àtàwọn nǹkan míì òun la fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí lórí ètò àjọrò. Pẹ̀lú ògo Ọlọ́run, wọn ní bàbá wa tó jẹ́ pé gbogbo ìgbà náà ni wọ́n fi ara wọn jìn fún ìtẹ̀síwájú àti kìtì orílẹ̀-èdè yìí láti pàṣẹ àjọ The Ribat Group, tó jẹ́ pé tá a bá ti pè wọ́n, ọwọ́ kan ni wọ́n ó jẹ wá lórí ètò yìí. Bàbá Láolú Abógunlóko, ẹ káàbọ̀ sórí ètò.
Ilé ẹ̀kú lé o.
Mo mọ̀ pé a ti máa retí Díkìn. Pẹ̀lú ògo Ọlọ́run, Díkìn ò láǹfààní láti pọ̀ lórí ètò lónìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tá a bá ti rí wọn lórí ètò, torí pé ètò yìí àti ìgbìyànjú nínú àjọ The Ribat Group ó ṣe kí ni o, ó mú wọn lóòkàn àyà wọn. Iṣẹ́ rẹ̀ náà bá lọ bòmí. Tá ẹ̀ bá ti rí wọn, iṣẹ́ rẹ̀ náà ni wọ́n bá lọ. Tó sì jẹ́ pé tán bá ti dé orí ètò náà láti gbọ́ àbọ̀ ibi tí wọ́n bá iṣẹ́ dé. Nítorí náà, Díkìn Owólabí Ládọjà kí yín o, ọlọ́lẹ́dùà ẹ bá wà láyọ̀ àtàlàáfíà. Lónìí, bí mo sọ síwájú, bàbá Bógunlóko, ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè báyìí, pàápàá jùlọ látàrí àwọn kókó oríṣiríṣi èyí tá a fẹ́ gbé yẹ̀wò lónìí. Ẹ jẹ́ ń béèrè pé nínú àjọ The Ribat Group àti àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tẹ̀jọ́ ń ṣègbìyànjú lórí àtúntò orílẹ̀-èdè yìí, níbo lẹ bá iṣẹ́ dé?
Ẹ ṣe olóòtú, ẹni tó bá gbọ́ àlọ́ ó yẹ kó gbọ́ àbọ̀. Gbogbo àwọn tó bá ti ń fetí sí wa lórí ètò yìí, wọ́n á ti mọ̀ pé a ti bẹ̀rẹ̀, ó ti tó bí ọjọ́ mélòó kan, a sì ti lọ káàkiri ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tó wà lórílẹ̀‐èdè. Ibi tí a fẹ́ fi àdàgbà rẹ̀ rọ̀ sí náà ní Àbújá.
Ṣùgbọ́n ètò yẹn náà là ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí a bẹ̀rẹ̀, TRG ló ń káàkiri. A wá pàdé oríṣiríṣi àwọn èèyàn níbi àwọn ibi tá a lọ, ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, táwọn náà tí nǹkan tá à ń ṣe tó jẹ wọ́n lógún. La wá fẹnukò pé ká pàdé l'Àbújá. Ètò tá a wá ń ṣe náà ni pé a tún wá gbé ìgbìmọ̀ kan dìde tí TRG náà ní ó ń ṣe àkóso, ṣùgbọ́n ó ti wá fẹ̀ ju TRG lọ.
Ó ti fẹ̀jú.
Ó ti fẹ̀ ju. A pè ní Citizen for Rebirth and Awareness Initiative.
Is it Rebirth and Awareness Initiative.
A shorten ẹ̀ sí Citizen for CRN. Concerns Citizen for Rebirth of Nigeria. CRN.
CRN.
For restructured Restructuring of Nigeria, CRN ńlá lórí platform yẹn.
Restructuring.
Ṣùgbọ́n ẹgbẹ́ yẹn gan tá a tún ń ṣe nísìnyí ni ìtẹ́ ẹ̀ kọ́kọ́ dárúkọ yẹn. Àwa ti ṣe ètò pé oníkálukú kó dọ́mú ìyá rẹ̀ gbé, ẹlẹ́kùnjẹkùn la ti sọ pé ètò tá a fẹ́ ṣe. A sì nígbà tá a bẹ̀rẹ̀ láti Ìbàdàn, ẹkùn mẹ́fà tí a tó dálé lórí orígun mẹ́fà tí wọ́n pín Nàìjíríà sí, zone mẹ́fà tí wọ́n pín Nàìjíríà sí, òun la fẹnu kò sí Ìbàdàn. Ìgbà tá a dé Kaduna, ó di mẹ́jọ. Ìgbà tá a dé Enugu, ó di mẹ́jọ. Lẹ́nugun náà, àwọn kan tiẹ̀ gbèrò pé 12, 10. Ìgbà tó ṣáà di pé a dìbò, mẹ́jọ ló, àwọn tó gbà pé mẹ́jọ, àwọn ló borí. Ìgbà tá a dé Gombe, àwọn Gombe ní mẹ́fà àtàkọ́kọ́ yẹn làwọn fẹ́. Ok, láyà tí Gombe, a lọ Port Harcourt. A dé Port Harcourt, àwọn Port Harcourt yẹn ni àwọn ò fẹ́ ẹlẹ́kùnjẹkùn táwọn, àwọn ti jìyà káwọn tó rí state, káwọn tó rí gbà, ṣáwọn tó lọ́ọ́ máa forí balẹ̀ lábẹ́ ẹnìkan. Á sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tó kù náà, àwọn náà state wọn jẹ wọ́n lógún, state yín ó sì lè wà Tẹ́ ẹ́ dì í mú tí ò sẹ́nì kankan tí ó bá yín jà sí.
Yóò sì wà ńbẹ̀.
Ó ṣáà fẹ́ di ó fẹ́ di nǹkan mi. Bàbá tó tẹ̀ jẹ́ bí alága ńgbà yẹn, bàbá DSP, ọba ni wọ́n. Àwọn ní àwọn ọ̀rọ̀ wa ò yá wọn nǹkan àṣà. Ìgbà tá a máa parí ètò, tá a wá máa pàdé níjọ́ kejì, tá a wá ṣàlàyé náà, ẹ ṣàlàyé dáadáa, ẹ̀yin náà ò fara balẹ̀. Bá a ṣáà ṣe kúrò ní Port Harcourt ni. Ìgbà tá a wá dé Jos tó jẹ́ ìkẹfà, Jos ni àwọn Middle Belt ti sọ pé àwọn ò tiẹ̀. Nígbà tá a dé Kaduna, àwọn Middle Belt yìí náà ni wọ́n kọ́ sọ pé àwọn ti tóbi jù, kán pín sí méjì.
Méjì.
Nígbà tá a wá dé Jos, wọ́n ní àwọn ò tiẹ̀ gbá méjì mọ́, kán pín Middle Belt sí mẹ́ta ni. Àṣà jọ̀jọ̀jọ̀, a ní kó jẹ́ mẹ́wàá mẹ́wàá la bá kúrò ní Jos. Nígbà tá a wá pàdé, tá ìgbìmọ̀ tó la tí mo ní agbéyé kalẹ̀ yẹn, tí a jọ ń ṣàpérò pọ̀, àwọn èèyàn míì tí àwọn Afẹ́nifẹ́re bíi tó ń fẹ́ Nàìjíríà fún rere, kì í ṣe Afẹ́nifẹ́re tẹgbẹ́ mọ̀ sọ, Àwọn náà wọ́n a bá sọ pé ẹ fà àwọn náà sí, àwọn náà fẹ́ dá sí.
Tẹgbẹ́ wa.
Ọ̀pọ̀lọpọ̀ wọn la fi sí tí wọ́n wà ń bẹ̀, tí wọ́n ò sí ní TRG tẹ́lẹ̀. Gbogbo wọn náà wà ń bẹ̀. Kálukú wọn wá ń pe àwọn èèyàn wọn tí wọ́n ti ń jàjà, bíi ká sọ pé èèyàn ń jàjàgbara Lábẹ́nú pé, ah, ẹ máa bọ̀ o, a ti rí A ti rí ibì kan tí nǹkan tá a ti ń rò látọjọ́ yìí, ibi tí ó ti yanjú rèé o.
lábẹ́nú. Tí ó lè gbàlá.
So bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tó yá, 10 yẹn ó di 11, ó yá, ó di 12.
Ìyẹn ẹkùn.
Ẹkùn. So àwọn kan ó kàn déédé, torí pé nǹkan tá a fi lélẹ̀ gan ni wípé ẹni tó bá fẹ́ ní ẹkùn tiẹ̀, ẹ gbọ́dọ̀ lè dá dúró. Ẹ̀yin lẹ sanwó gbogbo àwọn gómìnà ẹ, gbogbo kan, kò sí nǹkan kan l'Àbújá o, kò sí tí ń jẹ́ Àbújá ní ògbówó wá. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ ka, kò sí wàhálà. Ẹnìkan ẹni àìsàn pé kọ́mọdé ó mọ̀ dẹ́tẹ̀ tó bá ti lè dá gbógbé. So ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a fi sílẹ̀ téèyàn gbọ́dọ̀ fi lè ní kíní ni èdè yín gbọ́dọ̀ yéra yín.
Láwọn àlàkalẹ̀ tẹ́ fílẹ̀.
Èdè yín gbọ́dọ̀ yéra yín. Kì í ṣe dandan kó jẹ́ èdè kan náà, ṣùgbọ́n ọ̀rọ̀ yín yóò yéra.
Àlàyé gbọ́dọ̀ wà.
Ẹ gbọ́dọ̀ sún mọ́ra yín.
Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí Díkìn máa ṣe lórí ètò yìí pé Ìbàdàn la wà nísìn, kí Ìkirè kó sọ pé òun ò bá Ìbàdàn ṣe, kí Gbọ̀ngán kó wá ní òun ó Òun ó bá Ìbàdàn ṣe, á wà máa wò pé ńbo ló wà máa gbà tí ó fi ẹ̀ Súnmọ́ra yín.
Fẹ́ bá Ìbàdàn ṣe. Tó fi máa jàǹfààní Ìbàdàn.
So ẹ gbọ́dọ̀ súnmọ́ra yín, ẹ sì gbọ́dọ̀ ní àjọsọyépọ̀, ẹ gbọ́dọ̀ ní nǹkan tó tó tí ó tó yín jẹ, tí ò kì í ṣe pé a máa dáwó oúnjẹ fún yín gbà tó bá yá. Àwọn oríṣiríṣi ìlàkalẹ̀ yẹn, àwọn tí wọ́n bá ti rí i pé àwọn kójú òṣùwọ̀n, àwa nǹkan àlùmọ́ọ́nì tá a rí nílẹ̀ wa yìí, torí tí ó ń fún èèyàn, tó ń fún àwọn èèyàn ní ìwúrí ni pé àṣé àwọn ó tiẹ̀ lè láṣẹ lórí nǹkan tó wà ní Ní bó ṣe wà ní ìsìn bẹ́ẹ̀, ilé yín tẹ́ kọ́ tẹ́ ń gbé, tí mo bá lọ sí Àbújá tí mo rí i pé góòlù wà lábẹ́ ilé yín, tí mo bá lọ sí Àbújá tí mo lọ gba láísẹ̀nsì, èmi ni mo ní góòlù tó wà lábẹ́ ilé yín wọn.
nǹkan táwọn ní. Èyí ò gbélé kún bẹ́ẹ̀ ni.
Àwọn bẹ́ẹ̀ bá ṣe ṣe là á ṣe, bóyá ẹ gbélé kúrò ní o, àbí á sanwó fún yín. Bẹ́ẹ̀ náà nílẹ̀. Àwọn èèyàn wá ń wò pé nígbà àkọ́kọ́ yóò tiẹ̀ ṣeé ṣe fún wa láti lè nǹkan tá a ní tọ́lọ́run fi dá wa lọ́lá, à á lè lò forí á Jàǹfààní ẹ̀.
ká jàǹfààní ẹ̀.
Ìdí nìyẹn kálukú wọn ṣáà ń nígbà tó yá ó di 12. Láìpẹ́ ó di 13. Àwa sórí ètò a sọ pé ó mà ti di 13 o. Nígbà tó yá ló tún di 14. Ó ti di 15 báyìí o.
15.
Ó ti di 15.
Ọ̀dà, ẹ ṣe, ẹ jẹ́ wá béèrè kan tó kù ní àárín àbábúlókò. Tá a bá wo àlàkalẹ̀ ìṣèjọba káàkiri àgbáyé, system of government káàkiri, ó pọ̀ tó ṣe wá jẹ́ pé parliament regional yìí ni ẹ ṣẹ́tù fún.
Parliamentary nìyẹn ló òun ni a fi bẹ̀rẹ̀ òṣèlú. Tá a bá sì wò náà, ó fẹ́ bá ìṣẹ̀dá wa yìí mu gẹ́gẹ́ bí Orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ẹ̀yà Yorùbá gan.
orílẹ̀-èdè.
A rí wípé bí wọ́n tilẹ̀ ti bá a ti sọ pé ọba ló nílẹ̀, kábíyèsí láyé àtijọ́, Aláàfin mọ̀ ní Ọ̀yọ́mèsì. Àwọn Ọ̀yọ́mèsì ni ó wà, àwọn ló mọ ohun tó ń lọ láàrin ìlú, àwọn ni ó wà tí ó sọ fún kábíyèsí báyìí báyìí ni o. Bí kábíyèsí sì ti lágbára tó ń gbà náà, tí kábíyèsí bá ṣe tí ìlú ò fẹ́, tí ò dá, wọ́n sọ fún kábíyèsí pé kábíyèsí, ẹ ṣe bọ́kùnrin ṣe ṣe, ìlú làwọn ò fẹ́ yín mọ́ o.
tó ṣe tí ò dáa, Ọlọ sígbà.
Ó lọ sí gbà. Àwọn ètò yẹn wà nílẹ̀.
Wọn ò sì gbà bẹ́ẹ̀, kò sáríyànjiyàn.
Kò sáríyànjiyàn nígbà táwọn tí yóò ní nǹkan, àwọn ló nílùú.
Àwọn aráàlú.
Àwọn ló nílùú. Nígbà tí wọ́n bá ti nílùú ò fẹ́ ọba mọ́, kò ìlú ò fẹ́ mọ́, kí ló tún fẹ́ ṣe? Bó pe balógun, balógun ò ní dá lóhùn. Bó pe aṣípa, bó pe kínní, wọ́n ti ìlú ti tán ti fọwọ́ sí nìyẹn. N tó wá wà níbẹ̀ ni pé ṣé ẹ mọ̀ pé bí Aláàfin tàbí ọba tó bá yọ ìjòyè kan, ọmọ ìdílé yẹn náà ni wọ́n ó mú tí yóò wá jẹ oyè, tí wọ́n ó fi rọ́pò.
tí wọ́n fi di wọ́n fi rọ́pò.
So, tó bá jẹ́ ní tí àwọn ìdílé wọn fẹ́ ní tọ̀hún ṣe, ìtàn tẹ́ tún fi sí náà tí ilé ń fẹ́ tí ni ó máa ṣe. Kò wá dàbí eléyìí tá à ń pè ní presidential tí ẹni tó wà nípò lè lọ mú ọ̀rẹ́ rẹ̀ tó ti lo 20 ọdún nílùú èbó ni ó bá pé òní ó wá ṣe commissioner wa tàbí yóò wá jẹ́ adviser tí ò mọ tá à ń ṣe ń bì. Ètò yẹn ò bá kò bá
Kò bá sà wá gan mu.
kò Bá sà wa mu, kò sì kò bá wa lára mu. Ètò pé ó di ọdún kẹrìnlá tó máa rí nígbà tẹ́ bá tún wá béèrè fún ìbò parliamentary, ntẹ́yìnbó léyìnbó máa ń pè ní first among equals ni. Kálukú wọn ó yàn wá látẹkùn rẹ̀. Nígbà tá a bá wá délé lé ìgbìmọ̀ ni wọ́n wàá ṣe yan àwọn olórí
láàrin ara wọn.
Láàrin ara wọn. Ẹni tí wọ́n bá yàn yẹn ni ó jẹ́ olórí. Tí ò bá tó bá sì ṣe ní táwọn tí wọn ò fẹ́, wọn fúnra wọn náà ni wọn ó yọ, wọn ò nílò láti lọ béèrè lọ́wọ́ aráàlú.
Wọ́n ní kó náà sígbà.
Àárín ara Bẹ́ẹ̀ ni, òun náà ó sì gbá bíi ti àárín ara wọn náà ni wọ́n ó ti yan àwọn tá a lè pè ní bóyá kọmíṣánná àbí mínísítà.
Láàrin àwọn aṣojúṣòfin.
Láàrin ara àwọn aṣojúṣòfin yẹn náà ni. Tí o bá yọ kúrò ní, tó o bá ní n tó ṣe ò dáa, tẹ gbogbo yín fi mọ̀ pé ẹ fẹ́ mínísítà, yóò padà sílé aṣòfin rẹ̀. Nígbà tó jẹ́ pé àwọn èèyàn rẹ̀ ò kú sọ pé àwọn ò fẹ́ mọ́. Àwọn ètò yìí, tí wọ́n bá sì ti ṣe ìpàdé, bóyá wọ́n wá láti ìlú wọn wá síbi tẹ́ ẹ bá fi ṣe olórí ibi tẹ́ Olúùlú.
Olúùlú.
Tí wọ́n bá wá látọjọ́ Monday, nígbò bá dọjọ́ Jímọ̀ ni wọ́n ó padà sílé, wọ́n sì lọ jábọ̀ fáwọn èèyàn pé ẹ̀yin tẹ́ ẹ rán mi o, nígbà mo délé ìgbìmọ̀ aṣòfin, tẹ́ ẹ bá rí tí mo dìde, tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, lálàlù akutupuhu nǹkan kan, nítorí náà ntẹ́ a ní ká ṣe, nǹkan 10 la béèrè o, wọ́n fún wa 8 o. Wọ́n pàtẹ́wọ́ pé a ó tiẹ̀ dá tẹ́ ẹ bá tún ti padà lọ, ẹ tún béèrè méjì tó kù o.
Ó gbìyànjú.
Ìyẹn ní ń jẹ́ pé àwọn aráàlú náà wọ́n ń participate, wọ́n ń kópa nínú ìṣèlú wọn. Ẹ kà wọ́n sí. Ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ àwọn olóṣèlú wa ní ìsìn pé kí tiẹ̀ ní wúlò aráàlú gan, kò sì yé wọn. Nǹkan máa sọ, wọ́n á rò pé àwọn ń pọ́n wa lé ni. Wọ́n á ní àwọn náà yàn wá sípò, àwọn ni wọ́n yàn wá sípò.
Àwa la bẹ̀ wọ́n ṣẹ́.
Ẹ ẹ ẹ ẹ wọ́n sọ fáráàlú, ẹ bá ní kí ni ìwúlò aráàlú sáwọn olóṣèlú.
Àwa la yàn wọ́n sípò.
Wọ́n sọ pé àwọn aráàlú, àwa la dìbò fáwọn. Ní tí wọ́n sọ nìyẹn o. Àwọn ni wọ́n dìbò fún wa, ní tí wọ́n kà wá sí ni ká ṣáà ti dìbò fún wọn. Ó tán.
Ká bá wọn wáṣẹ́.
Ká bá wọn wáṣẹ́. Ẹ ǹjẹ́ wọn lẹ́yìn ìyẹn, wọn ò lè wọn ẹ lè sọ fún wọn pé báyìí ni ẹ ṣe ṣe, ẹ báyìí la ṣe fẹ́ ẹ ń o. Ẹ ṣáà àti ẹ ṣáà tẹ́ bá ti yàn wá síbẹ̀ yẹn, lọ jókòó lé tí yín. Nígbà bá ti ọdún kẹrin, a tún ń bọ̀ wá tún béèrè ìbò.
Ọ̀dà, ṣé ká wá sọ pé Article 21 ti United Nations tó sọ nínú ẹ̀ pé ó sọ nípa consent of the governed.
Govern, yes.
Èyí tá a lè sọ pé bóyá bíi àṣẹ àwọn tí à ń ṣe ìṣàkóso lórí, pé tọ àwọn ló fún wa láṣẹ.
Gẹ́gẹ́ bó ṣe rí láti bẹ̀rẹ̀ ni.
Pẹ̀mú ṣé Irú yẹn ò sí nílẹ̀ yìí.
Tí ó bá wà, wọn ò jẹ́ àrí lo.
Ó mọ̀ pé n tá a fẹ́.
Wọn ò béèrè Gbogbo lẹ́yìn Macpherson Constitution 1950, òun ni ọkùnrin yẹn ló lọ 1948, ló lọ sí káàkiri gbogbo Nàìjíríà tán kó jọ, kí lẹ fẹ́, kí lẹ fẹ́, kí lẹ fẹ́, tí àti east àti north àti west àfi wá pàdé nìbàdàn 1950. Òfin tí wọ́n ṣe ń gbà náà àkọ́kọ́ àti láyìn ìgbà yẹn, kò tún sígbà tí wọ́n béèrè lọ́wọ́ ọmọ Nàìjíríà pé bó o lẹ ṣe fẹ́. Àwọn olórí wa, ó kàn yan àwọn èèyàn náà ni. Ẹ bàbá yìí, ẹnu ẹ̀ gbọ́rọ̀ tá a bá fi sí ẹ̀tọ́ ilé náà.
Eléyìí ló fà tó wá jẹ́ pé tá a bá ń pè èèyàn pé lágbájá wá ń bí, fún mi lórúkọ kánsílọ̀ rẹ̀ àdúgbò rẹ̀, fún mi lórúkọ alága ìjọba ìbílẹ̀ rẹ̀, fún mi lórúkọ aṣojúṣòfin tó ṣojú yín ní ìpínlẹ̀ àti ti Àbújá, bóyá Aláàfin rántí.
Ah, ṣé wọ́n rántí tọ̀dọ̀ rẹ ni? Ṣé o tiẹ̀ rí rí?
Wọ́n yìí sọ pé àwọn ń sojú wa ni.
Ẹ wọ́n ń ṣe, wọ́n ń ṣe. Ṣé mọ̀ pé
Sẹ́bi wọn wà ní àbẹ́bí wa?
Ẹbí wọn kọ́, ẹbí tàwa náà kọ́. Ètò tán gbé kalẹ̀ fún wa ni. Ah, nígbà tó jẹ́ pé ètò tán gbé kalẹ̀ kò sọ wípé ibi lẹ́ọ̀sọ̀ọ̀sẹ̀ o, ẹ gbọ́dọ̀ lọ rí àwọn tó wà ní constituency. Tó bá jẹ́ pé ó wà ní òfin pé ṣé mọ̀ pé nísìnyí wọ́n ní constituency project, àwọn tó wà ní kínní yẹn, constituency project yẹn, bí wọ́n ṣe ṣe, kò sẹ́ni tó fẹ́ mọ̀ o.
Wọ́n sì wọ́n sì gbowó rẹ̀.
Aráàlú Wọ́n ń gbà á, ní tó bá wù ní ó ṣe. Ẹlòmíì lòun fẹ́ fa òpó nọ́ngbà tó bá ra òpó náà bíi 10 níbì kan.
Náà sólà ni.
Wọ́n rí solar síbi ó bá wù wọ́n sọ́dọ̀ àwọn girlfriend wọn àti gbogbo ẹ̀, wọ́n ti ṣe iná náà nù. Ṣùgbọ́n tó bá yẹ kó wà ní òfin pé ẹ̀yin aṣojúṣòfin yìí o, tó bá ti di quarter kọ̀ọ̀kan o, ẹ gbọ́dọ̀ ní constituency meeting táwọn aráàlú ó participate, ẹ jábọ̀ fún wọn. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. So a sì lè lọ béèrè lọ́wọ́ wọn. Àwa la ní sovereignty táwọn eléèbó ń pè sovereignty, àṣẹ láti lè ṣàkóso ayé wa.
Òmìnira.
Nígbà ìwáṣẹ̀, àwọn alágbára ní jẹun ìta ni. Kálukú ló ń ṣe bó ṣe wù, tó bá lágbára tó bá lè ṣe. Ṣùgbọ́n tó yá làwọn èèyàn ní ẹ jẹ́ á dá agbára wa ìjọ, ká fún àwọn kan tí wọ́n ó máa ṣètò lórí wa, tí wọ́n ó máa lò ó.
Bá wa lò ó.
Àwa la fún wọn ní sovereignty yẹn, àti submit ẹ̀ fún wọn. Wọ́n sì gbà lọ́wọ́ wa, wọ́n sì mọ́ wa lójú pé àṣà àti gbà náà. Ṣùgbọ́n òfin parliamentary yẹn, Òun ni ó fún wọn ní àṣẹ pé ẹ gbọ́dọ̀ jábọ̀ fún lé, kí ni meeting tẹ́ ṣe, kí ni tó sọ tẹ́, kí ni tó wá gbé wáyé.
Bàbá Ògúnlókò, ṣé n tẹ́ wá sọ̀nà sí pé pẹ̀lú pa ti yọ̀ǹda agbára fún wọn àti wàá tòjìbó lòsà lọ ní báyìí?
Ah, ó kú bàbá ẹni tí ó gbà.
Ọ̀nà bá ṣe wá gbọ́ lọ́wọ́ là ń wá báyìí tájọ tájì ṣe.
Òun ní báyìí, Bá a ṣe ń gbà, bá a ṣe máa gbà nìyẹn, torí pé ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Tá a bá sọ fáwọn èèyàn nísìnyí, àwọn olóṣèlú wa ní, "Ah, bàbá Tinubu ó ń gbìyànjú o, gbogbo àwọn restructuring tẹ́ ń sọ ìgan ló ti ń ṣe díẹ̀díẹ̀, ẹ̀yẹn fílẹ̀, ẹ ṣáà bá wọrí, tó bá ti dé lẹ́ẹ̀kejì yóò ṣe gbogbo ẹ̀, yóò kàn sí."
Parí ẹ̀.
Ṣùgbọ́n restructuring wo ni bàbá Tinubu fẹ́ ṣe? Kò bá wa aráàlú sọ. Gbogbo ohun tó ń ṣe, kò sí ní tó bá wa sọ. Ní tó bá wá sọ́kàn rẹ̀ àtàwọn àti wọ́n jọ ń ṣèjọba náà ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n ilé ìta TRG ń ṣe ní táwọn aráàlú ń fẹ́, báwo lẹ ṣe fẹ́ kí lágbègbè tiyín, báwo lẹ ṣe fẹ́ kí wọ́n ṣèjọba? Ẹ rí i pé Dikin máa ń sọ, á ní gbogbo àwa tá a wà ń bí, á ní kò sẹ́ni tó lọ primary seven nù yín. A sì lọ primary seven tó tọ́. Òun tó lọ, òun ló tó lọ primary nílẹ̀ Haúsá, òun ló lọ ka primary seven. Àwọn Èkó ń gbà yẹn, wọ́n ní wọ́n bóyá standard one, standard two kan tó dé primary, ọdún 8 náà ń lò. Ní ọ̀dọ̀ tiwa, ọdún 6 ni. Àwa ní mọ̀dá. Tó bá kúrò, ó lọ, ó lè lọ mọ̀dá, ó ti lọ tibẹ̀ lọ sílé ẹ̀kọ́ gíga àwọn Onípò kejì àwọn Ẹ̀hẹ́n, gbogbo ẹ̀ làwa ṣe la bí kálukú ṣe ṣe ń gbà yẹn ni.
Technical. Grade one, grade two.
So n tí àwọn ọmọ Nàìjíríà ń sọ ní ìsìn ni pé bí àwọn ṣe fẹ́ kí wọ́n á lo ìgbésí ayé wọn. Tá a bá wá ní adájọba, ìjọba ò ní béèrè, wọn ó kàn gbé gbìmọ̀ jáde ẹni 2014.
Torí mo fẹ́ béèrè náà pé ní inú ètò tèbò níjẹta, ẹ̀ ń sọ pé ẹ̀ mọ̀ àgbọ̀dọ̀ dáadáa jọba o. Mo má béèrè pé kí ló dé? Ẹ bá àwọn lágbára, àwọn àlàlà fún lágbára kí wọ́n ṣe.
Gbogbo àwọn ìta àti dá wọn, kí ni wọ́n mú bọ̀ bẹ̀? Ìgbà tó lógun, nígbà tí wọ́n ṣe constitution gbà yẹn, wọ́n ní ibì kan no go area, ẹ gbọ́dọ̀ fọwọ́ wọ́n. Láwọn yan àwọn amòye 50 gbà yẹn. Bàbá Awólọ́wọ̀ ló yarí pé ẹ lè, mi ò sí lára yín, ẹ sọ fún mi, orí tẹlifíṣàn mo ti gbórúkọ mi, èmi ò sì lè bá yín dá sírú ètò bẹ́ẹ̀. Ló fi jẹ́ 49 gbà yẹn. Bàbá Rotimi Williams ló jẹ́ alága. Wọ́n sì kọ sílẹ̀ fún wọn, ẹ gbọ́dọ̀ débì, ẹ gbọ́dọ̀ débì, ẹ gbọ́dọ̀. Ta ló fún wọn láṣẹ pé ká nǹkan tí ó jẹ́ ntáràlú ńgbà wọ́n sì wàá ṣòfin tán, "We the people of Nigeria" ni wọ́n kọ síbẹ̀. Ẹ sì ní a gbọ́dọ̀ débì kan, a gbọ́dọ̀ débì kan. Bíjọba ṣe máa ń ṣe nìyẹn. Ìgbà tí wọ́n gbé ìgbìmọ̀ 2014 dìde, ó ní àlàkalẹ̀ tí wọ́n là fún wọn, ó sì ní àwọn èèyàn tí wọ́n pè. Aráàlú ò kì í ṣe dandan pé àwọn aráàlú ló yàn àwọn tí wọ́n pè yẹn fúnra wọn náà fọwọ́ náà yàn wọ́n, náà mú àwọn tí wọ́n rò pé yóò gbọ́rọ̀ sí wọn lẹ́nu.
Ìjọba ló yàn wọ́n.
Nígbà wọ́n sì ṣe àárín nǹkan kan bá bọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ilé ìtawà ń ṣe, ìjọba náà ni ó ṣe ètò yẹn o.
Iná yanjú ẹ̀.
Ṣùgbọ́n àwa la gbé fún wọn pé ẹ̀yin ìjọba o, n tá a fẹ́ rèé o.
Àfẹ́ rèé. Ṣé ohun tí à ń sọ ni pé tá a bá ní ká wo àti bẹ̀rẹ̀ orílẹ̀-èdè yìí, nígbà tá à ń ṣe ìjọba tá a lè pè ní sànsàn tàwa ara wa, parliamentary tẹ̀ ń sọ yìí, wọ́n dẹ̀ pé nígbà òun ní ohun tá a wà rí kà ntọ́jẹmọ́ ètò ẹ̀kọ́ ọ̀dà, ọrọ̀ ajé ọ̀dà, ètò ààbò odòrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé irú ìtàn wa làwọn ń ṣe ní ìsìn ìtàn ní we pàwọ́ là ń ṣe, we the people ní gbé kalẹ̀? Tá a bá wo oríṣiríṣi àwọn kùdìẹ̀kudiẹ èyí tó rọ̀ mọ́, ẹ jẹ́ ká wo abala ètò ẹ̀kọ́, ká mọ̀ tiẹ̀ mú lọ nǹkan mi. A rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwòye ló ń sún jáde pé ọ̀pọ̀lọpọ̀ graduate tá à ń produce, wọn ò wà employable. Ṣẹ̀gẹ̀tẹ̀ tó ṣe pé bóyá ó jẹ́ nǹkan tó ń kọ ènìyàn lóminú, káwá tó sọ ìpínlẹ̀ tó gbé bóyá nípa ẹ̀kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn nígbà orókè, nísìn wọ́n ti di tó ń fìdí rẹmi. Ṣé tá a bá bẹ̀rẹ̀ ìṣèjọba parliamentary tẹ̀ ń sọ yìí, só sì lè rí bíi títà tẹ̀yìn wá tí gbogbo yìí bàbá báyìí náà lẹ jẹmọ̀kúndùn rẹ̀, ó dórí tiwa nísìn náà ní kìnìún kan lọ́ọ́ sànú wa?
Olóòtú, ẹ jẹ́ ká wò báyìí. Ṣé rí, a kàn ń bú àwọn ọmọ yẹn ni. Nǹkan ti dàrú. Ẹ rí wípé wọ́n ní ìjọba ní wọ́n ṣètò, ṣùgbọ́n ẹ̀mí láti jẹ́ kí ètò yẹn ó ṣiṣẹ́ kára wọn ò ní, wọn ò sì lágbára ẹ̀. Wọ́n ní 6 3 3 4. Ẹni tá bá primary six o, ẹ bọ̀ sí secondary o, Láti junior secondary láti fojú sí àwọn ọmọ yẹn, láti mọ ẹni tí ó ní, tó jẹ́ pé ọpọlọ iṣẹ́ ọwọ́ ló ní, ọpọlọ sáyẹ́ǹsì ló ní, ọpọlọ kínní. Ǹjẹ́ ṣé wọ́n ń ṣe? Kò sí, wọn ò ṣe.
Torí ẹ sọ ń pa primary 7, primary 8 ló jẹ́ kí n lọ sí.
Ṣe rí ngbà yẹn, ẹ rí i pé nígbà tá a ṣètò ìbò, a sọ oríṣiríṣi nǹkan táwọn èèyàn wa ń kọ́. Díkì ń fi àpẹẹrẹ ìjẹ́ Norway kọ́ ni, tó yẹ pé ọdún 2 sí 3 àwọn ọmọ wọn, àkọ́sórí àti orin ni wọ́n mọ̀ kọ́, àkọ́sórí tí ó sì mọ nítumọ̀. Làwa wa ń sọ ńjọ́ náà lẹ́tẹ̀ bá rántí lórí ètò, làwa náà, àwa náà nírú ẹ.
Nígbà kan rí.
Máa fòwúrọ̀ ṣiṣẹ́ ṣeré ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi dẹni gíga. Ẹ bí a ò lẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí, bí a ò rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni, iṣẹ́ lé ló rárá, ìjìká nìyí kan, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àpálára Wọ́n ti wá sọ di vernacular báyìí.
Ẹ ṣe bí nígbà tó jẹ́ wípé ẹ ní ètò ẹ̀kọ́ tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ ṣe wá látàbújá. Eléyìí táwa ń sọ yìí, ọ̀dọ̀ wa ni wọ́n ti ṣe, àwọn èèyàn wa ni wọ́n jókòó pé kí láti ẹ̀ jẹ́ ká fi àwọn nǹkan kan kọ́ àwọn ọmọ wa. Ọmọ tó bá ń sọ pé iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́, ọmọ yẹn á máa hàn létí ẹ̀ pé ó máa yẹ kéèyàn ṣọ̀lẹ. Èèyàn mélòó ni Jingle jingle bell àbí nǹkan ni wọ́n ń kọ́ nísìn, jingle bell, jingle bell, àbí nǹkan tí ò nítumọ̀ òun ni wọ́n ń kọ́ níléèwé.
Ṣẹlẹ̀ fi dẹni gíga.
Ẹ ti sọ Yorùbá di vernacular. Ṣùgbọ́n nínú ètò ẹ̀kọ́, tá a bá tiẹ̀ ní ètò ẹ̀kọ́ gan, kí ló kan ìjọba tó wà lókè láti sọrú ẹ̀kọ́ Ìjọba àpapọ̀ láti sọrú ẹ̀kọ́ táwa máa kọ́ lọ àwọn ọmọ wa?
Ìjọba àpapọ̀.
Ṣebí kálukú yàtọ̀. Ìlú tí wọ́n ti ń pẹja nísìn, tí wọ́n bá tó bá jẹ́ pé fishery ni wọ́n ń ṣe níléèwé, tàbí bọ́n ṣe máa kọ́ canoe, ẹ̀kọ́ nípa aquaculture, aqua whatever ni àwọn ó ṣe, wọ́n sì mọ̀ pé tí ó wúlò fáwọn ní ládùúgbò wọn nìyẹn.
Lágbègbè wọn.
Ẹ wá ní ẹni tí wọ́n bí ní Sokoto kó lọ ṣe forestry. Ẹ dákun, forest wo ni ló fẹ́ wúlò fún ní Sokoto?
Igbó orun mọlẹ̀ wo ní ń bẹ lọ́dọ̀?
Ní Sokoto. Oríṣiríṣi nǹkan báyẹn ló wà. Ẹ ní ibìkan ní federal road. Ẹ dákun, ṣé federal ló ń rìn bíi ní àbáwá la ń rìn nǹkan wa? Àwọn kan, state kan tiẹ̀ ní this is federal road, wọn ò ní fọwọ́ kàn. Ṣé federal ló ń gbabẹ̀ kọjá? Gbogbo àwọn nǹkan kùdìẹ̀kudiẹ yẹn ni a sọ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ìjọba iṣẹ́ rí gbogbo ètò tíjọba ń ṣe nísìn, a pè àwọn kan ní polytechnic, a pè àwọn kan ní university. Nǹkan kan náà làwọn méjèèjì ń ṣe nísìn. Nǹkan kan náà ni wọ́n ń kọ́.
Gbogbo ìtàn torí ẹ̀ làṣàlàkalẹ̀ rẹ̀ kò.
Polytechnic Polytechnic gbọ́dọ̀, tó bá kọ́ díẹ̀ nínú ilé ẹ̀kọ́, ó yẹ kó lọ kọ́ díẹ̀ ní factory.
kíláàsì.
Ẹ dákun, factory wo ni ó ti kọ́ nǹkan? Èèyàn ọmọ tó ń ṣe mechanical nísìn, bóyá lórí yàtọ̀ sí ẹ́ńjìn ọ̀kadà àti ẹ́ńjìn kìíní tí ó ń rí ládùúgbò wọn, bóyá ló fojú kan ẹ́ńjìn kankan, ó sì pè rẹ̀ ní mechanical engineer. Bẹ́ẹ̀ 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 lọ. Ohun tí táwọn ọmọ yẹn tá a bá dẹ̀ àbọ̀ ẹ̀kọ́ ni wọ́n ní, àwọn ìjọba náà lọ́wọ́ ń bẹ̀. Ọmọ tó jẹ́ pé ní ìgbà tí àwa wà ní school, tó bá lọ industrial training, wọ́n tún máa fún ọ ní nǹkan.
Ní owó àjẹmọ́nú.
Tí wọ́n bá wò pé ẹ̀yin ọmọ industrial kìíní yẹn máa gba owó díẹ̀díẹ̀ yìí. Ẹni tó ṣe Service nísìn gan, àwọn láwọn kan ò tiẹ̀ fún wọn lówó ọkọ̀, owó accommodation mọ́, nígbà tí ó jẹ́ pé kò sí.
Jára mọ́ṣẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ wọn, secondary school ni wọ́n ti lọ ṣe first primary assignment wọn. So gbogbo kò sí ilé iṣẹ́ mọ́, kò sí kankan mọ́, ó ti di nǹkan síjọba lọ́rùn.
Bàbá Ogunlóko, ó túmọ̀ sí pé tá a bá ní bóyá kí n béèrè báyìí pé bíi tá a bá ṣe àtúntò tẹ̀ ń sọ yìí, ìgbà wo la bẹ̀rẹ̀ sí ní gbádùn rẹ̀ káàtẹ̀ pé kí ẹ ṣe báyìí gbogbo ìjọba ìgbà wo la bẹ̀rẹ̀ sí máa jẹ mọ̀kòdùn rẹ̀?
Ṣe rí, Yóò yà fún àwọn kan ju àwọn kan lọ.
Tòró ń dè mí lọ́rùn.
Torí tá a bá ní ká dálẹ̀ ká tún sá, àwọn kan ní wọ́n ní n tá a lè pè ní advantage ju àwọn kan lọ. Nílẹ̀ Yorùbá, lẹ́yìn ọdún 5, á wà lórí ẹsẹ̀ wa. Àwọn bòmíì náà wà tó jẹ́ pé ọdún 5 yẹn wọ́n wà lórí ẹsẹ̀.
Ntámọ̀ tó ọmọ pọ̀ wọ́n kódà ilẹ̀ Yorùbá àtàtọ̀ fún ìṣèjọba, ètò ẹ̀kọ́, ètò ààbò, iṣẹ́, gbogbo ẹ̀, economy tààtò tó mọ̀ pọ̀.
Ah, ṣé báwọn èèyàn ṣáàlà ọlọ́pọlọ pípé ńlẹ̀ yìí ni àwọn èèyàn tí ò àwọn tó ń ṣàkóso wa, gbogbo nǹkan tá à ń ṣe, àwọn tá a lè pé ó ń wà nídìí rẹ̀ náà ní civil servant.
Òṣìṣẹ́ ìjọba.
Òṣìṣẹ́ ìjọba. Ṣùgbọ́n Òṣìṣẹ́ ìjọba a ti fi òṣèlú bọ̀. Ní tí TRG ń sọ ni pé professional civil servant la máa ní, àwọn tó jẹ́ láyé ìgbà táwọn Àwọn bàbá Adébọ̀ nǹkan kan wà ń bẹ̀ tí báwọn yẹn ṣe jólógun tó tán bá sọ pé báyìí báyìí, àwọn yẹn ó sọ pé no, àìṣe báyẹn o, kò rí bẹ́ẹ̀ o, báyìí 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 ni.
Àwọn akọ́ṣẹ́mọṣẹ́.
Professional ni wọ́n. Ṣùgbọ́n ńgbà tí àwọn ológun dé, tí wọ́n retire wọn, wọ́n nìkan lọ fẹ̀yìntì, wọ́n lọ kínní, táwọn bàbá tó jẹ́ pé wọ́n ti lò bí 30 ọdún lo kínní tí wọ́n ò rí lédè sí, tí wọ́n ò ṣe ibẹ̀, làwọn tó wà ní lẹ́nu ẹ̀ náà ṣe lé náà yára wọn brain, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn ọmọ ṣe máa sọ pé ah ah, so bí ọ̀gá ṣe tí wọ́n rí lédè sí yìí, tèmi náà bá kó òun bí lónìí, mi ò ní rí lédè sí ní. Kálukú bẹ̀rẹ̀ sí ní roko sọ́dọ̀ rẹ̀. Bí civil service ṣe ń bàjẹ́ bàjẹ́ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí TRG kọ́kọ́ máa ṣe ni professional civil service. Àwọn tí ó ṣètò yóò níṣẹ́ tiẹ̀ lọ́wọ́. Àwọn olóṣèlú, kò sí professional politician, ó níṣẹ́ tiẹ̀ lọ́wọ́. Iṣẹ́ tó bá ń ṣe gan làwọn aráàlú fi sọ pé ah, bàbá yìí, èèyàn dáadáa ni, ẹja yàn. Àwọn èèyàn wo la yàn torí ìwà wọn nísìn pé ah, ó dáa sí wa? Principal mélòó lẹ rí lánú òṣèlú? Teacher mélòó lẹ ní? Àwọn tó jẹ́ pé ó ti sìn ìlú ní ọ̀nà kan àbí kejì mélòó lẹ rí? Ṣùgbọ́n àwọn tó bá ṣáà ti gbowó dé náà ni.
Náà ni.
Irú ẹ̀ ò lè rí bẹ́ẹ̀ nígbà tá Àti pé ojú ó sì kára wa.
ó ti dolówó dìbò kó ṣe bẹ́ẹ̀.
Ah ah, ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wọ̀lú, ẹ̀rọjú olè òmu. Ńgbà tá a bá ti rí ara wa pé ah ah, lágbájá tá a ṣẹ̀ṣẹ̀ yàn ní ọ̀sẹ̀ 6 tá a yàn ló mọ̀ fẹ́ lọ fìpìlẹ̀ lélẹ́lẹ̀ yìí, ṣáwọn èèyàn ò ní sọ pé ah, ẹ wá o, ẹja wo kinní yìí o.
Ẹ bàbá Ogunlóko, ní ìwòye tèmi, ká sọ pé àwọn tó wà nílé ìgbìmọ̀ asòfin tó wà ń bẹ̀ yìí, bóyá pé sọ pé Àbújá lọ́kàn, bóyá lẹ́yìn ìgbà tẹ́ bá ṣe Àbújá tán, tó jẹ́ bí recommendation tẹ́ gbé jáde, tẹ́ wá yọ̀ǹda rẹ̀ fún ààrẹ Tinubu, àwọn tó yẹ kẹ́ gbé fún, ṣé ẹ lérò pé àwọn kinní tó wà lókè yìí, ṣé wọn ó ṣetán láti ṣe? Ṣé èsì pé ẹ fẹ́ yí àga mọ́ wọn dì?
Ah, ṣe rí, excuse me, bá a fẹ́ yàgà, bá a fẹ́ yàgà, èmi rò pé gbogbo ohun tá a máa ń sọ lórí afẹ́fẹ́ ń bì pé àwọn aráàlú ló lágbára, èmi rò pé àwọn èèyàn wa náà tí ó ti ń yé wọn nísìn. Àbí ìṣaráàlú ló lágbára ni? Bó tiẹ̀ jẹ́ ó pẹ́ díẹ̀ ni àwọn èèyàn wa tí wọ́n wà ní kánránmọ́njẹ́ àwọn lè Ọlọ́run bá wa ṣe tí wọ́n Ìjọba wọ́n gbọ́ tàráàlú torí pé wọ́n gbọ́ dẹ́ndẹ́ ọ̀rọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ sí wọn pé ilé lẹ̀ ń bọ̀, pé àwọn míì tiẹ̀ ń pè wọ́n lọ́mọ àlè dánwò.
Àwọn ará bí tú wọn lẹ̀.
Àwọn aráàlú ti ń, ó dà pé òye wọn ti ń yé, òye ti ń yé aráàlú pé àwa la lágbára. Tí a bá táráàlú bá sọ pé nǹkan táwọn ń fẹ́ rè, èmi mọ̀ pé pẹ̀lú òmìnira tí a ti bẹ̀rẹ̀, tá a ti ń rò pa ti ní nísìn nípa n tá a ṣe pẹ̀lú àwọn èèyàn yẹn, ó yẹ ká mọ̀ wípé tí a bá ní àwí ìyanu, ìjọba ó fetí sí. Ṣé bí taráàlú náà ni wọ́n à ń ṣe president wa, èmi sì mọ̀ pé elétí gbáròyé ni wọ́n.
Ìgbà wọn máa sọ pé ẹni tó sùn làájá ìjápé rọrọ.
Ẹni tó sùn àìjápirọrọ. A tún ń sọ wípé ẹni tó ń pè ọ́ ò dákẹ́, olóògbàgbọ́ya.
Gbọ́yà.
Tó bá sùn tó lóun pirọrọ, tó gbélùsẹ̀dẹ̀ rẹ̀ tó ń lù, ọmọ lágbájá gbéra ńlẹ̀, ó dìde. Ńgbò bá sùn tí ìbá ṣe orun kú fúnra ẹ̀ ní òní ta ní pariwo àṣọ tí ẹ̀ wà ń bẹ̀.
Ẹ pariwo wo tí ì tó ni.
Kò tí ì tó ní. Ó dá ń gbà táriwo tó ní kinní, ṣèjọba ò gbégbèsè? Ariwo ò tí ì tó ní, àti wípé olóṣèlú ni wọ́n. Tí ẹnìkan bá sọ̀rọ̀ sí wọn létí wújẹ́wújẹ́, tí wọ́n sì rí pé nǹkan tó dáa ni, tí wọ́n bá gbé sílẹ̀ tí ò bá bá àwọn tọ̀hún lára mu, wọn ò ní, "Ah, Yorùbá agenda ló ń ṣe nǹkan kan o." Ṣùgbọ́n tí gbogbo wa bá ń pariwo, ó sì ẹ̀ ti wá kúrò lọ́rọ̀ Yorùbá nísìn nìkan. Ẹ̀rọ àwọn ọmọ tó wá láti Sókótó ń jọ sí, àwọn náà ti ṣe tán, wọ́n ti ń pariwo lọ́hùn. Nígbà tí ariwo yẹn bá wá pọ̀, táwa ń pa tiwa ń bì, táwọn náà ń pa tiwọn lọ́hùn, ìjọba ó wàá wò wípé ah, àwọn àgbàlagbà wọn máa ń pòwe kan, wọ́n á ní òjẹ́ ń gbádùn lobìnrin gbà fún. Nígbà tá a bá tí táwí ìyanu wa bá pọ̀, ó di dandan. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ tá a ṣe ń bi ti eléèbó pé ọkùnrin kan náà wà nù Bíbélì tán ní adájọ́ ni, Ó sì adájọ́ tó burú, tó rorò ni. Ṣùgbọ́n obìnrin kan máa ń lọ bá láràárọ̀ pé, "Adájọ́, your honour, ẹgbẹ́ bá ń gbẹ̀san mi lára àwọn ọ̀tá mi." Obìnrin mọ́ wàhálà mi, yóò tún lọ, ó tún bá àárọ̀ ọjọ́ kejì, ó tún ń jọ òjò kan lónìí tóun ò bá dóbìnrin lóhùn, gbogbo ariwo rẹ̀ yóò ní jẹ́ òun ó gbádùn. Bó ṣe rí gan-an nìyẹn pẹ̀lú ìjọba. Nígbà tí a bá sọ pé nǹkan tá a fẹ́ rè, táwọn aráàlú sì rí pé eléyìí dáa ń tòótọ́, báwo làwọn tó wá ṣojú wa ó ṣe wá ní òdà? Àti wípé àwọn náà ni ó ṣèjọba yìí. Ṣùgbọ́n òfin ó gbèdéke ó wà ń bẹ̀ ní ìsìn, kò ní dàbí tìgbà kan, kò ní dàbí dandawi tìgbà yẹn. Gbèdéke ó wà. Àwọn kò dẹ̀ kò sí síbi tí ó ṣe ò sí o. Àwọn ìlú èbó, àwọn ìlú tó ti dá nǹkan kan yẹn náà, olè wà ń bẹ̀ o. Jàgùdà wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Ṣùgbọ́n wọ́n ti mọ̀ wípé tí o bá ṣe, kò síbi tó lè lọ, wọn ó mú ọ.
Ó mọ̀.
Ṣùgbọ́n bíi kò sí àṣegbé ti wà ń bí yìí.
Tí ò ní ṣe tí ó ṣẹlẹ̀ sí.
Àkọ́kọ́ náà, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ ní òfin wa. Òfin tiwọn lọ́hùn, olóòtú, tí mo bá pè yín lólè nísìn, ẹ̀yin lẹ sọ pé kì í ṣolè o.
Máa pù fara mi.
Pé ẹ̀mí èso lè, iye tí mò ń gbà ń bi iṣẹ́ rè, ibi ilé tí mo kọ́ rè, tí mo ra, iye tí mo kódà ibi tí mo ti gba lóònù rè, à ó èso lè. Tí wọ́n bá wá tọ́ ẹ bá wá gbà pé èso lè ní tòótọ́, ẹ wá lè pè mí lẹ́jọ́ pé ó barúkọ mi jẹ́. Ṣùgbọ́n níbí, ẹni tó pèèyàn lólè ló gbọ́dọ̀ ni ó sọ pé olè ni. Ẹ dákun, báwo mo ṣe fẹ́ a mọ̀ pé lágbájá, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ kan ni. Wọ́n ní gómìnà kan ló pa òwe yẹn pé ńgbà tó dé orí oyè, ẹni tó kúrò níbẹ̀, ó ní ló wá sọ fáwọn aráàlú pé àárí epo lẹ́nu bàbá kínní, ṣùgbọ́n iṣu wà ń kún bàbá, bó la ṣe wá fẹ́ sọ pé bàbá ló jẹṣu? Nǹkan wọ́n ti palẹ̀ mọ́. Ẹ sì rí bí wọ́n ṣe palẹ̀ yẹn mọ́. Ẹ̀yin náà ní ká ẹ lọ́ máa ṣètò pé bó ó dà, bó ló ṣe jí tó bá jólè ni. Ó dà, ṣé mi ní wà ńgbà tí mi ò wà ń bẹ̀, ńgbà tí èèyàn jí nǹkan, ṣé mi ní màá wà? Àwọn òfin yẹn gan kọ́kọ́ ti fún àwọn èèyàn láàyè. So gbogbo irú àwọn òfin báyẹn, tí ò bá ti tó bá ti jẹ́ pé tó o bá ti ṣe, wọn ó mú ọ. Ọ̀pọ̀lọpọ̀ ni ò ní lè ṣe mọ́. Àwọn míì tó wà tí wọ́n jẹ́ pé tí wọ́n kọ̀ọ̀kan ẹṣin òkọ̀kú ni wọ́n o, ṣùgbọ́n nígbà tó bá ti ṣe, tọ́wọ́ sìnkú òfin bá ti mú wọn, yóò dínkù. N tó ń ṣẹlẹ̀ lọ́ọ̀ náà nìyẹn, kì í ṣe pé àwọn náà ò lólè.
Ó bí pé àwọn àlàkalẹ̀ òfin wọn.
Corruption ṣé èdè Yorùbá ni? Èdè wọn náà ni. Tí ò bá sí lọ́dọ̀ wọn, wọn ò ní sọ pé wọn ò ní sọ corruption.
Ní wá jáde. Ẹ kó sọ pé mo sójú òpó sílẹ̀, ẹ rí i pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ yóò sọ pé ní oṣù tó ń bọ̀, ẹ fẹ́ lọ yanjú gbẹ̀ l'Àbújá.
Bẹ́ẹ̀ni.
Tẹ bá wá parí, tẹ gbé àwọn àtẹ̀jáde tẹ táwọn èèyàn fẹnu kò sí, ṣé bàbá sì kó ìbò ló ń bọ̀ yìí, tó lóṣèlú kan bá wá dìde pé tọ̀, gbogbo ń tẹ́ ẹ sọ pé ẹsẹ̀ pátá òní máa ṣe pé lórí àwọn àbájáde yín, àlàkalẹ̀ yín yẹn, òun ló fẹ́ fi ṣe ìpolongo ìbò, ẹ má dà yín láwọn mọ́ tá ti wọlé máa ṣe ẹ dàkẹ́.
Ṣé Olóṣèlú tó fẹ́ ṣẹ̀fẹ̀ bọ́ sípò àbọ̀ olóṣèlú tó wà ń pò?
Ìkànnì méjèèjì.
Olóṣèlú tó bá ní tó ṣẹ̀ṣẹ̀ bọ́ sípò, tó bá sọ bẹ́ẹ̀, á sọ pé ó ṣeun. Ṣùgbọ́n àwọn tó wà nípò nísìn là ń bá wí. Torí nígbà tó bá lọ, tó ń sọ fún wa pé nígbà tó bá dépò ló ṣe, tó ò bá débẹ̀ ńkọ́? Ṣùgbọ́n ẹni tó wà ń bẹ̀ nísìn, òun làwa ó dojúkọ pé bàbá, n táwọn aráàlú láwọn ń fẹ́ rè, a sì ní jẹ́ kó tán síbẹ̀. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń gbọ́ ètò wa yìí nìkan òun ló yé nǹkan tá à ń sọ yìí yé. Àìmọye àwọn èèyàn ló wà ń lù báyìí tí wọ́n mọ̀ pé irú ètò báyìí ń lọ. Tá a bá ti kúrò lábújá yẹn, tá a bá ti gbé fún president, tá a gbé fún senate, tá a gbé fún gbogbo wọn, a gbé fún àwọn governor, a gbé fún house, a gbé fún ẹ̀yin oníròyìn, gbogbo bí láàmà ẹ̀yin èèyàn tí a bá bọ̀ táwọn ọmọ Nàìjíríà, gbogbo ìlànà yiri ẹ̀ wò, táwọn èèyàn ó máa sọ̀rọ̀, tí wọ́n máa ṣe. Àwa náà n tá a ṣe, àwa ti ṣe tiwa, ó wá kù sára aráàlú ká ti jẹ́ kí wọ́n gbọ́. Tá a bá wá ṣe gbogbo àlàyé fáwọn èèyàn tí gbogbo kínní tó bá yẹ pé n táwọn àwọn aráàlú wa tún sọ náà ni pé àwọn ò sọ bẹ́ẹ̀ mọ́, àwọn ò sọ pé àwọn fẹ́ àtúntò mọ́, àwọn ò sọ pé ká ṣe parliamentary tàbí ká ṣe kinní mọ́, pé ìbò ló wù àwọn, bó ṣe wà náà ni kó máa lo bẹ́ẹ̀.
Kò sí nǹkan táwa lè ṣe. Ṣùgbọ́n táwọn aráàlú bá ní à eléyìí ló yẹ ká ṣe o, táwa lẹni náà tí ó sọ pé dandan ọ̀tọ̀ ní ká ẹ ṣe.
Kò rí bẹ́ẹ̀.
So tó wà ọwọ́ aráàlú, gẹ́gẹ́ bá a ti sọ pé aráàlú ló níjọba, àwọn ló lágbára, ọwọ́ wọn náà là á sì gbé padà sí.
Lágbára wà. Ó dáa. Ẹ ṣeun. Tó ẹ̀yin ará ilé, ò ti kàn yín, ẹ lè dá sétò báyìí. Ẹ pè nọ́mbà tó wọ studio: 09161047698, 09161047698 tàbí 08110526487, 08110526487. Ẹ tún lè pe 09022809257. Hello, hello, hello. Ó dẹ̀ pò tí rí o. Hello. Tó ojú ní ti lè ẹ jẹ́ ká ojú òpó yẹn ó fẹ́ lọ jájá díẹ̀. Ẹ já gbélé. Hello.
Hello, ẹ̀yin bàbá wa, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun, ẹ káàsán.
Òkú àtótónu látàárọ̀.
Ẹ ṣeun, orúkọ yẹn tẹ́ ti ń pè wá o.
Ìbàdàn bẹ́ẹ̀ báyìí.
Ẹ ṣeun.
Gbogbo akitiyan yín la ti rí látijọ́ ìtẹ́ tí ń lọ tẹ́ tí ń bọ̀. Ó dẹ̀ ń dùn mọ́ wa nínú. A dẹ̀ ń gbàdúrà fún Ọlọ́run pé kí Ọlọ́run kó jẹ́ kẹ́ ẹ ṣàṣeyọrí.
Àmín.
Ìmọ̀ràn lèmi wá fẹ́ fún yín lórí àwọn olóṣèlú. Ẹ má jẹ́ káwọn olóṣèlú gba iṣẹ́ ìmọ̀ yín lọ́wọ́ o. Ẹ dákun, ẹ fura sí wọn o. Torí Àbújá lẹ́lẹ́ ń lọ nísìn. Tẹ́ ẹ bá dé Àbújá, ẹ má gba àwọn olóṣèlú ìsìn tí wọ́n wà níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má gbà kankan wọn láàyè láti gbàjọba ètò yìí lọ́wọ́ yín o. Tí wọ́n bá ṣe lè gbà lọ́wọ́ yín, gbogbo àfojúsùn yín, wọ́n lè torí ẹ̀kọ́ bí wọ́n bá wù wọ́n o. Ìmọ̀ràn tèmi fún yín nìyẹn. Ọlọ́run jẹ́ ó ṣeé ṣe o.
Àmín, àmín. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá, pé ẹ ṣọ́ra fún àwọn olóṣèlú, kọ́lọ̀ wọn ṣàánú wa, kọ́lọ̀ wọn ṣàánú wa ni. Ẹ tún lè gbìyànjú àwọn nọ́mbà yìí padà. Hello.
Hello, bàbá.
Hello màmá, ẹ káàsán.
Òní jẹ́ ìbàjẹ́, kúṣẹ́ ìlú.
Àṣẹ, ẹ ṣeun.
Débà ní láti Ìbàdàn.
Ẹ ṣeun.
Ní agbára ti Ọlọ́run tó jẹ́ pọ̀ ló ní ayé ló ní òun. Àṣẹ làlẹ́ máa ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí fún orílẹ̀-èdè ní dáadáa. Ọlọ́run ó wàá wo ọlá àánú kan tẹ́ fi ń bórílẹ̀-èdè lò. Yóò já yín láre.
Àmín, àmín.
Olóṣèlú ò ní rí gbà lágbára Ọlọ́run.
Àmín o.
Torí àmọ́ ète àti àyíríkè wọn. Àríjẹ ní màdàrú òun ni wọ́n. A sì mọ̀ pé wọ́n ní propaganda, wọ́n ti ní àwọn èròjà tí wọ́n lè lò. Wọ́n bá ṣe ń gbé ọwọ́ ní abátọ́ nílẹ̀ tó dá wa sí orílẹ̀-èdè tí ò ní ká wá jẹ̀yà ká wá ṣẹrú ẹgbẹ́, yóò jàjà ìlàjà tó pè tẹ́ sì gba ògo náà wálé.
Àmín, àmín.
Báwo ni ó ṣe lè ṣeé ṣe kẹ́ ẹ sọ pàwọ́ la yàn yín síbẹ̀, tó pọ̀ gbogbo nǹkan tẹ́ máa lọ ṣe ń bẹ̀ yóò máa tapà wá tá a yàn yín? Number one civil servant, number one servant, number one kìíní, tẹ wá ń tọ̀ wá jẹ. Aláàbárù gbọ̀n. Ọpọlọ wà lórí alábàárù tó tiẹ̀ ju tẹni tó gbé ọ̀kadà ló gbà. Àwọn ògan jọ̀ǹṣà bó ṣe wá jẹ́ pé mùmú ni wá yẹn, mo mẹ́fọ́ lọ́run tó dá wa yóò gbà wá nínú ìyà ẹyọ kan tá à ń jẹ.
Àmín, àmín.
Gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ rìn, Ọlọ́run ó kún yín rìn.
Àmín, ẹ ṣeun.
Bó ṣe ẹyọ kan lójijì, Ọlọ́run ó pè é wá di ẹ́ di àìmọye ọ̀nkà ń tẹ́bù lẹ́ẹ̀dà lágbára Ọlọ́run tábì jìjà ìlàgàṣẹ́ wọ́n má sì yọjú pọ̀ wọ́n bá ṣe jẹ́ Ọlọ́run ó ṣe mọ́jẹ́ ni.
Àmín. Àmín, ẹ ṣeun, ẹ ṣe màmá Debra. Hello, hello.
Hello.
Ẹ káàsán. Hello, ẹ káàsán, à ń gbọ́ yín o. Wọ́n dẹ̀ pé ojú òpó yẹn ó lọ jájá díẹ̀. Hello.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ ṣeun.
Àkìyàn.
Ẹ ṣeun.
Ọlọ́run ọba tó dá Nàìjíríà tó dá àwa tó dá síbẹ̀ yóò dá wa lóhùn ayọ̀ o.
Àmín, àmín.
Ọlọ́run fa dìbò ẹ̀bùrọ̀ o. Olóyè Alájà Mẹ́lò sọ̀rọ̀ láti kọ́lọ́kọ́ ojú odò.
Ẹ ṣeun bàbá.
Ẹ bí àwọn èèyàn yẹn sọ ọ́ pé kí ló sì lọ́mú gbà máa lọ. Ẹnìkan ní ọ̀sà sòṣèlú. Bọ́tí láti inú ilé wa gẹ́gẹ́ kókó la ṣe rí i. Ẹnìkan ní ọ̀sà sòṣèlú, gbogbo ọkọ̀ la sòṣèlú. Kálukú ní ọmọ ní lọ́n tìṣí bí kan pé kó máa.
Ṣe kọ́ máa ṣe, but discipline ní ká ní bàbá FTC kẹlẹ̀ fílẹ̀, ẹnikẹ́ni tó lọ́ máa ń fún láǹfààní láti bọ́ síbẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, nítorí ọgbọ́dọ̀ máa tẹ̀lé rèé o. Sọ Ọlọ́run á bẹ̀ fún yín ṣe, Ọlọ́run á dúró tì yín o.
Àmín.
Olóyè Alájà mẹ́lò sọ̀rọ̀ láti kọ́lọ́kọ́ ojú òde Ìbàdàn.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Tọ wọ́n ti sọ tiwọn gẹ́gẹ́ bí Àbálógún sọ síwájú pé lẹ́yìn gbogbo àpérò, wọn ó gbé sọ́dọ̀ àwọn ìjọba náà ni. Wọ́n gbé sọ́dọ̀ àwọn ìjọba náà ni. Hello, hello, ẹ káàsán. Ẹ ṣeun.
Àti bàbá wa tó wà ń bẹ̀rù, Ọlọ́run ní dààmú wọn.
Àmín.
Títí wọ́n fẹsẹ̀ dé yìí lórúkọ Jésù, wọ́n bá ní tó Nàìjíríà dá tó dé.
Àmín, àmín.
Ẹ̀rí èmi tó ń sọ̀rọ̀ yìí ṣe ní ọmọ ọdún 3 ó lé ní ogójì. Máa ń gbọ́.
Mo gbọ́ yín.
Máa bàbá yẹn wọ́n jẹ́ fẹ́ kí wọ́n fún mi ní àtẹ nọ́mbà wọn. Torí bí kọ́bọ̀rọ̀ àwọn náà bá rí ẹ náà mo bá pariwo oúnjẹ, á lè mọ torí mo gbọ́ níjẹ̀jọ́ pé àwọn làwọn ń sọ́ńtọ̀ ara wọn. Ọmọ ìsọ̀ńtọ̀ wọn. Kárí ètò tí ń bá lọ yìí, tí wọ́n bá lè bá délẹ̀, Ọlọ́run tẹ̀ fún ọ délẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Èmi ní káyìn gbọ́sà.
Mo gbọ́ yín.
Èmi ń jẹjá lé mi. Ẹ̀yin ìjẹjá lé mi tí wọ́n sọ pé dandan ajá tèmi ní ìfẹ́ máa jẹ ló ṣeé ṣe.
Kò ṣeé ṣe o.
Kí kálukú ru ẹrù àìṣedéédéé rẹ̀, kálukú tó láàyè rẹ̀. Ọlọ́run kò ṣe.
Àmín.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí wọ́n fi nọ́mbà kí wọ́n fi nọ́mbà wọn sí agbọ̀n.
Ọ̀dà.
Wá wá pẹ̀lú wa o.
Àmín, ẹ ṣeun.
Ọlọ́run wá pẹ̀lú tó ṣeé ṣe lágbára Ọlọ́run.
Àmín.
Tó bá ní òní ṣeé ṣe ló tó tì lágbára Ọlọ́run.
Àmín, àmín, ẹ ṣeun.
Ẹ̀ẹ́dẹ̀ ọjà lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Ẹ̀ ṣe lọ bẹ́ẹ̀ ṣe ń bọ̀, ẹ̀ ní kọsẹ̀, ẹ̀ ní sí ọkọ̀ wọ̀. Àpò Ọlọ́run wà lórí gbogbo yín.
Àmín. Àmín, àmín.
Torí ẹnì kò pín lówó, ẹ̀ gbọ́gbọ́n jẹjọ, ẹnì kò pín lówó. Iye tèmi gánà ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn ni. Ọ̀sẹ̀ kẹta ni tí èmi sẹ́yìn sí pé ọ̀rọ̀ gidi náà bàbá yẹn sọ. Alàgbà Adédèjì láti Aláta ni.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun. Tó ẹ jẹ́ kí n sáré béèrè ìbéèrè yìí kó tó di pé ọ̀dà ẹ̀já gbé pè náà. Hello.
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 Bàbá.
Ẹ ṣeun.
Ẹ kú ètò.
Ètò náà o, ẹ ṣeun.
Ọlọ́run mọ bá wa ṣe o.
Àmín.
Alhaji Jimoh Ọláìtàn ni láti Kútẹ̀.
Ẹ ṣeun bàbá láti Kútẹ̀.
Mo kí bàbá Abógunlógo, gbogbo ètò tẹ́tò ló dáa, ó sì mọ̀ yẹn lórí. Ọlọ́run wọ́n bá wa gbà á, yóò fàṣẹ sí i.
Àmín.
Nàìjíríà fàtúntò, Ọlọ́run nìkan ni ó bá wa tó. Ọlọ́run kó ṣàánú wa pẹ̀lú àwọn tó wà lórí ìjọba tí wọ́n gba gbogbo àkọsílẹ̀ yìí wọlé ló pé àwọn aráàlú. Ọlọ́run ó dúró tiwa ẹ̀ láti yọrí o.
Àmín.
Alhaji Jimoh Ọláìtàn ni láti Kútẹ̀.
Ẹ ṣeun bàbá láti Kútẹ̀. Ẹ ṣeun, àjíǹdarọ̀ ọmọ jẹ́. Ẹ ṣeun ṣeun. Ẹ jẹ́ kí n sáré béèrè ìbéèrè yìí kó tó di pé a tàtàpínṣẹ̀ lórí ètò lónìí, tàbí kó tó di pé ìpè míì yóò tún wọlé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tí ẹ sọ ni pé lẹ́yìn gbogbo ìrìnàjò káàkiri gbogbo ẹkùn, Àbújá òun lọ́kàn léyìí tá à ń lọ, Àbújá lọ́kàn tá à ń lọ. Lábùjá yìí, àwọn wo lẹ̀ ń retí l'Àbújá?
Ní Àbújá, gẹ́gẹ́ bí a ti ń sọ tẹ́lẹ̀, àwọn tí wọ́n ti pínra wọn sí ẹkùn ẹkùn yìí, a ní ó kéré pátápátá 20 gbọ́dọ̀ wà ní ẹkùn kọ̀ọ̀kan.
Èèyàn 20.
Gbọ́dọ̀ wà níṣẹ́ tó di 15, 20 lọ́nà 15 minimum nìyẹn o. Lẹ́yìn ìyẹn ni a tún ní àwọn èèkànlú kan kọ̀ọ̀kan.
300 nù.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ó pè wá pé nǹkan tẹ́ ń ṣe o, gẹ́gẹ́ bí àwọn bàbá tí ń pè wá yìí, a lọ́wọ́ sí o, ṣùgbọ́n a wà pẹ̀lú yín o, ẹ má dárúkọ wa o, nǹkan kan bí àwọn tẹ́ ẹ̀ tiẹ̀ lè lérò, bí àwọn tó ti ṣèjọba rí tí wọ́n rí i pé ah, ń tá a fi lẹ̀kọ́ ló ń ṣẹlẹ̀ yìí, irú àwọn èèyàn báyẹn á bóyá ní ọjọ́ kan wọ́n ó farahàn, wọ́n ó sọ̀rọ̀, wọ́n ó bá wa sọ̀rọ̀, wọ́n ó lọ ilé wọn. Àwọn yẹn a lè sọ pé àwọn ni àwọn gbajúmọ̀, àwọn tó ju ìlú mọ̀ká tí àwọn èèyàn mọ̀ pé àwọn eléyìí tán bá sọ̀rọ̀ láwùjọ, àwọn yẹn náà wà ń bẹ̀. Àwa náà tá a jẹ́ àwọn tá a ti ń ṣètò, àwa náà wà ń bẹ̀. Ṣùgbọ́n 20, 20 ní minimum. Bówù yẹn lè kó 50 wá láti wá ṣojúṣe.
Láti wá.
Nígbà tá a bá wá ṣe gbogbo ètò tá a ṣe tán, ẹnì kọ̀ọ̀kan lára àwọn 15 yẹn.
Bóyá ọjọ́ bíi 2 àbí 3 ni wọ́n ó fi sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́, bóyá 6 lọ́jọ́ àkọ́kọ́, 6 lọ́jọ́ kejì, bóyá 3, tàbí kó jẹ́ pé 7 lákọ̀ọ́kọ́, 8 níjọ́ kejì. Tí irú ẹkùn Yorùbá báyìí nísìn, tán bá ti wọnú, tán bá ti bọ́ sórí ibi tí wọ́n ti sọ̀rọ̀, ẹni tó jó lóore, ẹni tó jó lórí wọn, èmi olóyè báyìí báyìí, àbí dókítà báyìí báyìí, àbí onímọ̀ ìjìnlẹ̀ báyìí báyìí, èmi ni mo jẹ́ ẹni tó ṣe olórí àwọn ẹkùn mi, ẹkùn Yorùbá wá síbí.
Gba
Ẹkùn Yorùbá tẹ̀ ń wò yẹn o, state 6 ló wà ń bẹ̀ o, 7 ló wà ń bẹ̀ o, ní ìsìn 6 la ní pẹ̀lú Kwara àti Kogi. Àwọn Ìṣẹ̀kírì àti ìgbúrò wọn, àwọn Àkókò Ẹ̀dó àti ìgbúrò wọn. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti fi kọ ìwé ránṣẹ́ pé a fẹ́ darapọ̀, àwọn ni à ń gbà. Àwọn Kwara ti kọ̀wé, àwọn Òkun tó wà ní Kogi wọ́n ti kọ̀wé. Yóò sọ ibi tí àwọn tí wọ́n bá pààlà, ẹ̀hún ànùmọ́lì tí wọ́n ní, ètò tí wọ́n ṣe, bí wọ́n ṣe báwọn ṣe rò pé àwọn lè dá dúró àti báwọn ṣe rò pé ní táwọn jọ fẹ́ ṣe, wọ́n ó sọ gbogbo ẹ̀ fáwọn èèyàn. Àwọn kan ó tún wá wà láàrin tó jọmọ Yorùbá, à ń pa àwọn yẹn ní panelist. Àwọn yẹn ó jókòó, bóyá bíi from 2 to 5 nìyẹn, wọ́n ó jókòó. Tí a bá wá rí ìbéèrè kan
Tẹ́nibọ̀dì fẹ́ béèrè,
lẹ́ni fẹ́ béèrè pé ẹ̀yin Yorùbá yìí, ẹ tún dé, ṣé ẹ àwa tá a wá wà lẹ́yìn yín bí yìí, ṣé tẹ́ ẹ bá ń ṣẹkùn yín báyìí, ṣáá lè mọ gbàrin ìlú yín kọjá, àbí àti pé ẹ o ẹ ẹ port yín ṣáá lè máa lò ó, Ẹ̀hẹ́n, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Á mọ̀ rí lò.
Àti wípé tá a bá dá kinní lẹ̀, ṣé ẹ lè gbà ká lè bá yín fọwọ́sowọ́pọ̀? Gbogbo yẹn làwọn yẹn ó dáhùn bọ́n bá ṣe bóyè wọn bá ṣe gbé. Lẹ́yìn tí wọ́n bá ṣe yẹn tán, àwọn yẹn náà ó tún tàn mọ́lẹ̀ sí tí leader ò bá lè sọ, àwọn ó kàǹgára wọn.
Ṣé n tẹ̀dẹ̀ ń sọ yìí pẹ̀lú àwọn ẹkùn 15 àtẹkùn míì tó ṣe kọ́ yọjú, ọ̀sẹ̀ kan lẹ́lẹ́ fi ṣètò, ṣé ọ̀sẹ̀ kan ó sì tó báyìí?
Ah, kí ni, ẹ dákun, ìṣẹ́jú mélòó mo fi fẹ́ sọ pé ilẹ̀ Yorùbá tó dá dúró? Ah, ìṣẹ́jú mélòó mo fi fẹ́ sọ? Ìwọ tó bá wá béèrè lọ́wọ́ mi pé mi à tó dá dúró, ẹ̀hẹ́n, ìyẹn ni ó fà àsìkò láti máa sọ fún ẹ pé à tó dá dúró, a ní nǹkan báyìí, a ní nǹkan báyìí, bitumen wà ní Ondo State, kinní kan wà níbí báyìí, kòkó wà ní tàlẹ́ jàǹtì rẹ̀rẹ̀, góòlù wà níbí, nǹkan kan, gbogbo ẹ̀ láàjọ sọ. Kò gbogbo àwọn ẹnì kọ̀ọ̀kan, within bíi one hour wọ́n ti parí. Ẹni tí ó sọ̀rọ̀ yín ó lè má sọ̀rọ̀ ju bíi 25 minutes, question and answer. So Nígbà ó sì jẹ́ òòjọ́ ni láà fi ṣe èèyàn, kò sì sí tá a wá ṣe nìyẹn.
Lẹ́ fi parí ẹ̀.
Nígbà tí ó bá di, wọ́n lè ní break láago 2 tá a tún bẹ̀rẹ̀, ìgbà tí ó bá di aago 6 la bá parí.
Ẹ ti parí.
So kò.
Ọ̀dà, Ọlọ́run ó gba gbogbo ògo. Fún àǹfààní àwọn tó ń gbọ́ ètò yìí, ìrìn àjò lọ sí Àbújá láti lọ ṣàṣekágbá ètò àtúntò orílẹ̀-èdè yìí, ẹ̀rí pé ó ti fẹ́ ná, ó ti kú òní kékeré báyìí.
Àmín.
A ti gbọ́ iye àwọn èèyàn tó fẹ́ wá, a mọ nǹkan tí nǹkan jẹ́ l'Àbújá. Gbogbo ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tí àjọ Rebirth Group ti lọ síwájú pẹ̀lú ògo Ọlọ́run, tí Díkìn dẹ̀ mọ́ sọ fún Ambi àti bàbá Ogunlóko pé àwọn ò gba wàrà lọ́wọ́ ẹnikẹ́ni, ṣùgbọ́n tí wàá kan gbogbo wa báyìí, àtàwa tá a lórí ọ̀fẹ́ àti ọ̀nà tá a lè gbà support pé kí orílẹ̀-èdè yìí kó di àtúntò òun rèé. Wọ́n ti wá ṣètò kalẹ̀. Ètò yìí wà látara àwọn tó ń béèrè pé àwa láwọn náà fẹ́ dá sí i, bí àbá tó pè pé tọ́rọ́kọ́bọ̀ tó bá jẹ́ táwọn náà bá àwọn náà fi tàwọn náà kún. Àkáǹtì tí ẹ lè fi nǹkan ránṣẹ́ sí rèé ní orúkọ tí ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀. Orúkọ àkáǹtì rèé o: Citizens Rebirth and Awareness Initiative. Citizens Rebirth and Awareness Initiative ń lórúkọ àkáǹtì. Báǹkì òun sì ní First Bank. Àkáǹtì nọ́mbà rèé: 2048812618, 2048812618. Ẹ jẹ́ kí n pè lẹ́ẹ̀kan sí i. Àkáǹtì nọ́mbà téèyàn lè fi support gbogbo ìrìn àjò àtúntò yìí òun rèé: 2048812618. Bank First Bank. Orúkọ tí ó gbé jáde, Citizens Rebirth and Awareness Initiative, orúkọ tí ó gbé jáde. Tọ̀ wọ́n lò sí mbẹ̀, àìsí bẹ́ẹ̀ là bá wọn dá sí. Ẹ̀já wa náà ṣe títí wa nípa sísọ káàkiri pé n tá a fẹ́ rèé àti wàá nífi nǹkan tá a ní ká fi ránṣẹ́ síbẹ̀, tó sì jẹ́ pé bá a bá sọ bá sì dé orí ètò náà láti ṣàlàyé iye èyí tó wọlé àti bó ti lọ lónìí. Lágbára Ọlọ́run, àníírí jù bẹ́ẹ̀ lórí ètò. Akí gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè pátápátá sórí ètò lónìí, ẹ̀yin tá a lè gbé pé yín, ẹ dákun, ẹ má bínú. Àjíǹde ara yóò máa jẹ́. Akí bàbá Ọláàlú Abógun lóko, ẹ ṣeun ṣeun, àmọ̀rin yín bá gẹ́gẹ́ bí àdúrà.
Ṣé olóòtú.
Ìyá.